الله أكبر.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. ملك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله
الله أكبر.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا أستغفر الله، أستغفر الله، إن الله غفور رحيم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. صلوا على النبي الكريم.
صلوا على النبي الكريم. Alhamdulillah. A dúpẹ́ fún Ọlọ́run. Ẹ̀dàkùn ẹ̀yà dọ́pẹ́ náà dáadáa. Àwọn bàbá wa wọ́n pọ̀ ní ààyè yìí lónìí púpọ̀ tí a jẹ àlùbáríkà wọn tí wọ́n ṣàdúrà fún wa. Nínú tí wọ́n ṣàdúrà lé lórí, ẹrú Ọlọ́run kan bẹ, Alhaji wa Ọláṣẹ́wò Àbànà. Ní bí ọ̀sẹ̀ 3 sísìn, èmi kàn fi báwọn ṣàwàdà pé mo mọ̀ nídìí bọ́ọ̀sì, wọn ò sì sọ nǹkan kan. Ìgbà tó di ní àná, ọmọ bọ́ọ̀sì tó wọ́ ti ₦50 million. Wọ́n bá ní kí wọ́n gbé wá fún wa. Ọ̀ṣàrà ni, ọ̀sánà wọlé ni. Gbogbo èsì rẹ̀ ní àbá wà nù rẹ̀, èèyàn lè di yìnyín. Kọ́lọ̀ wọlá àlùbáríkà tí ń bẹ lónìí jimá yìí. Aláàjì wa Ọláṣẹ́wà Àbànà, ọlọ́mọdé wọn kánjú kú láéláé. Ẹlẹ́kejì, ọjọ́ tòní, ọjọ́ àmì ni fún èèyàn mi kan, olóríire púpọ̀ ni. Alhaji wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Alhaji wa Miftah Adétayọ̀ Adékọ̀yà, wọ́n ń ṣe ọjọ́ ìbí ní òní, wọ́n wà ní Amẹ́ríkà. Nínú àwọn tí wọ́n dá sí àyè yìí, táyè yìí fi rọrùn tó fi lálùbáríkà púpọ̀ ni wọ́n. Ẹ dákun gbogbo jàmá, kó tó di pé àwọn bàbá wọn bá wa ṣàdúrà sí i. Èyí tí wọ́n ṣe lónìí òní jẹ́ àṣemọ fún wọn. Ẹ dákun ẹ ṣàmì dáadáa. Mọ́fì ní Amẹ́ríkà, ọlọ́mọdé wọn kanjú kú láéláé. Jẹ́ wọ́n sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Alibarika wala nabi sallallahu alayhi wa sallam. Ẹni àmì rẹ bá lókè ju àdúrà tiẹ̀ náà tètè gbà. Nínú àwọn tí mi ò gbọdọ̀ gbàgbé ní òní, Alhaji wa Komarudin Kamoski, ọmọ aṣíwájú Komarudin Muhammad Yusuf. Ọlọ́run má da ìgbà rú mọ́ lọ́wọ́ láéláé. Ọlọ́run má kánjú pa á. Bọ́ bá sàmì fún mi kan. Kẹ́mi Alhaji wa Komarudin Muhammad Yusuf Kamoski, Ọlọ́run jẹ́ mi rè ogún. Má jò ṣìṣe láéláé. Níbi gíga tó wà ó, Ọlọ́run jọ máa wà ń bẹ̀ lọ. Kó tún ju bẹ̀ lọ, kó má jábọ́. Gbogbo àwọn ọmọ tí wọn náà lọ́wọ́ ní jẹ́ wọ́n jábọ́. Àtọ̀wọ́n àti Alhaji wa Abdul-Lateef, Ọlọ́run má sọ wọ́n dídàkudà mọ́ wa lọ́wọ́. Jẹ́nu wọn máa dùn sí. Alibarika wala nabi Muhammad. Al-Fatiha. Bisimilahi Rahman rahim. Alhamdulilahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-sirata al-mustaqim. Sirata alladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Gbogbo àwọn tí wọ́n dá sáàyè yìí tó fi rí báyìí, tó fi dùn, tó fi dá báyìí, Ọlọ́run bá wa dá sọ̀rọ̀ ayé wọn. Ọlọ́run má kánjú pẹ̀lú kọ̀ọ̀kan wọn. Wọ́n ná owó wọn, wọ́n ná gbogbo tọ́lọ̀ fún wọn, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Á padà dákọ̀ wọn ní ìjọ hardcore pẹ̀lú ògo Ọlọ́run, ìjọ Àlàmísì. Gbogbo tọ́lọ̀ ń ṣe fún gbogbo àwọn tí Ọlọ́run ní kí á tán dá sáàyè táyè ibi rí báyìí. Gbogbo tí jẹ́rọ òsì Ọlọ́run má jẹ́ wọ́n mọ̀ á. Jáyé wọ́n máa tuntun sí ọ̀làlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Pẹ̀lú àṣẹ bàbá wa Maimasa àti àṣẹ bàbá wa, pẹ̀lú àṣẹ bàbá wa Maimasa àti àṣẹ bàbá wa Táíkán Ìlágbàjì, ọlọ́njẹ́ àrí wípé ẹ ṣeun. Àti bàbá Waziri Kàdíríyà tí wọ́n bẹ kálẹ̀ alọ́sàn ayákùn. Èyí wọ́n ní kí n gbé máìkì fún bàbá wa Arifu Billah. Àwọn ní àlejò ní àyín lónìí, àwọn ni wọ́n ṣe àdúrà fún wa. Bàbá wa ìjọba Sheikh Ahmed Labib, wọ́n lájọ kírun ni wọ́n sọ fún mi.
À sì ń retí wọn náà. Bàbá rí wọn ní Jímọ̀ tòní pẹ̀lú ògùn Ọlọ́run Jímọ̀ tí ń bọ̀. Ẹ dákun, ẹ bá ń ṣàdúrà pé kọ́lọ́n jẹ́ lè máa ráyè. Bàbá ọba lọ́rí ti fi gbogbo pé gbogbo ibi tí ń bá wà láyé gbogbo ọ̀rọ̀ wọn máa kí Jímọ̀ ni. Nǹkan ńlá gidi gan sì wá lè yé wọn bá wá sí rìn. Kọ́lọ́ ẹ́.
Kí a lọ sí ọ̀dọ̀ àwọn bàbá wa tí wọ́n bá wa ṣàdúrà. Ètò mọ́sálásí wa, a máa bẹ̀rẹ̀ ètò wá sí mọ́sálásí lọ́jọ́ Jímọ̀ ní aago 1. Útúbà ó sì máa bẹ̀rẹ̀ ní aago 1:30. Fún àǹfààní àwa tí a bá wà nítòsí mọ́sálásí wa ní gbogbo ọjọ́ Àlàmísì, gbogbo ọjọ́ Thursday, every Thursday, alukọ̀ ó máa wà tí àwọn àfáà wọ́n máa dá wa lẹ́kọ̀ọ́, tá a sì máa fi ìbéèrè ránṣẹ́ tí wọ́n máa dá wa lóhùn ní dédé aago 4:30 sí dédé gbàdábà kí Magrib. Ní gbogbo ọjọ́ Àlàmísì, a máa pàdé àwọn àfáà wa ní aago 4:30 nínú ọgbà wa bíbá yìí, insha Allah. Gbogbo àwọn jàmá wa tó wá láti inú Mọ̀lété, jazakumullahu khairan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قولوا الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر. إن دين محمد.
Títóbi fún Ọlọ́run.
وكتابه أقوى وأقوى مكيلا. طلعت به شمس الإدارة للورى فأبالها وصف الكمال أفولا. الأقوى أبلج في شريعة التي جمعت فروها للورى وأصولا. لا تذكر الصوالف عنده طلع الضياء فأتوا الكنديل. قولوا الله أكبر.
الله أكبر.
طلع الضياء فأطفئ القنديل. Ìmọ́lẹ̀ tàn.
Allah.
Òòrùn tàn.
Alhamdulillah.
Ta ló lè fọwọ́ dí òòrùn?
Kò sí.
Adúgbò lọ́dọ̀ rẹ Ọlọ́run o.
Alhamdulillah.
Adúgbò lọ́dọ̀ rẹ Ọlọ́run.
Alhamdulillah.
Salamun ala shuyu'il khalqi turran. Salamun da'iman laka Shaykh Adam.
Radiyallahu anhu.
Akí bàbá wa Mọ̀lánà Sheikh Adam.
Taqammadahu Allahu bi rahmatihi, amin.
Alibarika àwọn rèé o.
Alhamdulillah.
Akí bàbá wa Mọ̀lánà Sheikh Kamaluddin Al-Adabi.
Radiyallahu ta'ala anhu.
Alibarika àwọn rèé o.
Alhamdulillah.
Akí bàbá wa àgbà lágbàdì Mọ̀lánà Sheikh Yusuf Al-Arigbaji.
Radiyallahu ta'ala anhu.
Alibarika àwọn bàbá wa inda salati. Abákọ̀ọ́ salati wa taslimi wa azka tahiyyati ala al-Mukhtar. Ala al-Mustafa al-Mukhtar ala al-bariyati.
Sallallahu alaihi wasallam.
Bàbá Sheikh Usman, ẹkú ìjẹta, ẹkú àná, ẹkú ẹkú tó ta fi ra gbẹ̀yìn.
Allah.
Látọ̀dọ̀ bàbá Mọ̀lánà Nakibul Ashrafi.
Adama Allah hayatahu.
Akíyí sínú lẹ́yìn. Bàbá Sheikh Abdullahi Ọlọ́ntóyìn lọ́jà gbọ́ọ̀rọ̀ Al-Khalifa.
Adama Allah hayatahu.
Akíyí sínú lẹ́yìn. Bàbá mi mọ́sà. Bàbá wa lágbàjì.
Adama Allah hayatahu.
Akíyí àti gbogbo ẹ̀yin bàbá, bàbá, bàbá. Ẹ dákun, ẹ má bínú sọ̀tàn Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àdúrà ti gba.
Alhamdulillah.
Authentic.
Adama Allah hayata Sheikh.
Authentic International. Àdúrà ti gba.
Alhamdulillah.
Adìẹ tọrọ kọjá ìta ara lánàá.
Alhamdulillah.
Bí ẹ bá lóun fẹ́ sọ̀rọ̀ níyà yìí yóò sì sọ. Àbí kí ẹ gbà pàdó àti gbà.
Alhamdulillah.
Abá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o.
Alhamdulillah Rabbil alamin.
Ẹ ti jẹ́ good example kan ní sinimá. Gbogbo ajá náà sì tí ọba dúró dédé ní sìkálukú fẹ́ máa dúró dédé báyìí. Ẹ̀yin lẹ́ fi foundation wọn lélẹ̀. Ikú tí yẹn bá sí yẹn, èyàn ń jèrè àlùbáríkà ni.
Man khadama khudima.
Gbogbo àwọn tí wọ́n ń gbọ́n ní sáfẹ́ di àbá lójijì, ẹ ti fi foundation lélẹ̀. Èyàn bá yẹn yẹn ni. Wọ́n yẹ pé ọ̀kan yìí náà lẹ bá ṣe kí kálukú wá ń tara yín sọ pé, "Ah! Èmi ló múra dáadáa níbi Àlùkùránì." Níwọ̀n náà tó.
Walillahi alhamd.
Ẹ léyìn nídìí ẹ̀sìn. Àwọn yẹn ti gbà ẹgbẹ́ ẹni bá ń dáná sí yóò ṣẹrú kú ni. Àní àwọn èèyàn ló ọba tí ń dáná tó ń dáná ọ̀ ṣẹrú.
Jẹ́ ká yọ ọmọ bẹ̀.
Àmín ya Allah.
Láwọn yẹn ń ṣáàṣì Ìlọrin yìí tiẹ̀ lágbá púpọ̀. Lọ́wọ́ bí táwọn ní ń ṣe ikọ́ ni, wọ́n táwọn ní ń ṣe ikọ́ ni, àbá táwọn ní ń ṣe ikọ́ ni, gbogbo bàbá ti ń ṣáàṣì wọn ò ní kẹ́ẹ̀tì yìí o.
Insha Allah, àmín. Ẹ jẹ́ ṣe àmín.
Ojú ọ̀nà tí àfọ ìwọ́n máa ń léèyàn kó mbẹ̀ ni. Àwọn kan tí wọ́n ti lé àwọn kan kó mbẹ̀ láàárọ̀ yìí, wọ́n tún láwọn kan lọ́la, lẹ́yìn ọba ti múra wọ́n lè kó mbẹ̀.
Allah.
Tọ́lá àwọn èèyàn ti dúró gidi, wọ́n máa ń léèyàn kó mbẹ̀ ni.
Àwọn èèyàn kíwù.
Wọ́n sì tún máa ń ràn yàn lọ́wọ́ mbẹ̀, wọ́n máa ń fún yàn ní pass. Lẹ́yìn yẹn bá pé tó bá farabalẹ̀ tó bá mú kóró tó mọ́. Àwọn ẹni Ọlọ́run tí wọ́n fún àṣewà Muhammadu Isa.
Adamu Allahu hayata shaykh.
Tí wọ́n paasi dáadáa sọ́dọ̀ rẹ̀ tó fi wá gbó gbogbo yerú wọn, Ọlọ́run jẹ́ ká lùbáríkà máa kó lé wọn.
Àmín ya Allah.
Gbogbo ẹni tí wọ́n retí kí wọ́n paasi sóhun náà fọkànbalẹ̀, wọ́n sàdúnú sáyè.
Sábà ṣe dáadáa.
Kì í sì ní láì ọlọ́run kásárì yìí pé wọ́n kàn ju tiẹ̀ náà sí ọ ni.
Insha Allah.
Ẹ̀sán fún ẹni ẹ̀kí ni kẹ́ wò. Ẹ̀rí nígbà tí wọ́n ń ju páàsì sí ní kẹ́ńgò ni. Ìjọ tí wọ́n sẹ́kẹ̀ náà sí tí wọ́n rí páàsì fún tí wọ́n ju páàsì sí mọ́ kò gbó mọ́. Gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ń jù sí yín tẹ́ ẹ fi ń gò àìní jù sí yín mọ́, Ọlọ́run má jẹ́ jẹ́ sí yín.
Àmín ya Allah.
Gbogbo àwọn táwọn ní ká ṣàdúrà fún láti sílẹ̀ fẹ́ dé akọ wọn, Ọlọ́run náà bá gbàdúrà wọn.
Àmín. Jàmẹ́ jẹ́ ṣe àmín.
Gbogbo àwọn alátìlẹyìn náà nínú àwọn ọmọ akéwọ́ dáadáa fún ẹgbẹ́ òsì ìtàn yín lọ́wọ́, Ọlọ́run bá gbàdúrà wọn.
Àmín ya Allah.
Wọ́n á ní sẹ́lẹ̀ ilẹ̀ ọ̀kan mọ́.
Àmín.
Torí àwọn èèyàn ti ń retí tàbújá.
Insha Allah.
Wọ́n ti ń retí ti Lẹ́kí.
Àti ti London.
Wọ́n ti ń retí ti Amẹ́ríkà. Wọ́n ti ń retí ti London. Gbogbo ẹ̀ Ọlọ́run ó ṣe lójú ẹ̀mí.
Àmín ya Allah.
Ẹ̀yin lẹ́jẹ́ kálukú ọmọ ntọ́kàn. Ìgbé àṣentọ́kàn nínú ayé ni àsọ̀tọ̀ ní tẹ́lẹ̀ omi rò kọ́kàn.
Allah.
Àṣentọ́kàn rè bàbá mọ̀lúù wa ṣàdúrà pé àwọn ọ̀pọ̀ ọ̀tọ̀ ní kátó ọ̀pọ̀ ṣe ń bẹ̀ ni. Inú wọn wá dùn. Àwọn àṣàdà bàbá Mọ̀lánà Mudir Markaz.
Adama Allah hayatahu.
Ọlọ́run wọlé àlùbáríkà wọn tó ti dá èyí gbogbo àìsàn Ọlọ́run bá dùn wọn nù kalẹ̀.
Àmín ya Allah.
Bá a ṣàlékún àlàáfíà wọn.
Àmín ya Allah.
Bàbá ṣé Adam wọlé ẹ̀mí wọn tí ń bẹ́ẹ̀ àbá Mudir Markaz, Ọlọ́run dákun mọ́ kàwọn fún wa báyìí.
Àmín ya Allah.
Ọlọ́run wa Muhammadu. Gbogbo àbáta ẹ̀jẹ̀ ká náwó sí bàbá wa authentic.
Oníkà náwó sí bàbá wa Sheikh Soif Qadiriyya.
Àti alámútàrà kẹ́fà ákè pẹ̀lú lẹ́sàn bàbá wa arúgbó pàkátà.
Allah.
Kọ́lọ́wọ́lá àṣẹ tí ń bẹ̀rẹ̀ bàbá náà àtàlùbáríkà wọn. Tẹ́mi náà gbélé ayé lónìí sàlámù alal wilayati wal fana. Arúgbó Ìlọrin sáàkà abudu sàlámìnà. Sàlámù ala man kana bil wirdi sábìkà. Bípa káàtà dárò wíwí wọ síkìrì wọ zana. Nínú bàbá lèmi wà. Mo ti bí àwọn màkì mo ti wà nílẹ̀ yìí. Tí n bá fi wọn ránṣẹ́ sí wọn, àwọn kan náà wà á lọ gbé làbárí pé ọyọ́ wà lọ́rin, ìyọ́ wà lọ́rin o. Àlùbáríkà yín wọ́n fi ké alámútàlá fún àtàkùn ṣe láyé. Ọlọ́run dákùnjọ kẹ́ ló lọ́jọ́ alẹ́.
Àmín ya Allah.
Bismillahir Rahmanir rahim. Alam nashrah laka sadrak.
ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Alam tara kayfa
فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
Subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Masha Allah. Àbá wazir bá ṣe rọ́bà ní.
Adúpẹ́ fọlọ́ àwọn àfáà wa tí wọ́n fún aládùá, adúpẹ́ fún yín púpọ̀. Àfilé sàláàtì gbódòfò ilé mẹ́másà gbogbo ẹ̀ lápapọ̀ ìkan náà ni. Àwọn àfi ọlá bàbá sàláàtì gbogbo wa àfipẹ́ lọ́hùn. Gbogbo àdúrà tẹ́ ẹ ṣe, ọlọ́mọṣàgbà, ọlọ́mọṣàgbà, ọlọ́mọṣàgbà. Bàbá wa authentic, ọlọ́mọjọ ọmọ ojúkójú ọlọ́mọ èèwọ̀.
Gbogbo ẹni ọba ní ojúkójú lòun fẹ́ fi wọ́ Ọlọ́run dákun àbíọ́ ni kọ́ àbùn sùúrù. Wàlá hàwùlà wàlá quwwata illa billahi al-aliyyil azim. Rabbana atina min ladunka rahmatan wa hayyi lana min amrina rashada. Rabbana afrigh alayna sabra wa thabbit aqdamana وانصرنا على القوم الكافرين وانصرنا على القوم المنافقين وانصرنا على القوم الظالمين. فأيدنا الذين آمنوا على عدوهم فأصبحوا صاغرين. ولا حول لنا ولا قوة لنا إلا بالله العلي العظيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم.